ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين. أما بعد، فيا إخوتي في الله، إخوتي الأفاضل والأخوات الفاضلات، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba aláàánú jùlọ, ọba ẹlẹ́bùrú kẹ́, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Òun lọ́ba tí ó lọ́pẹ́, òun sì ní ọba tí a máa sìn ní gbogbo ìgbà. Àwọn ìdẹ̀ra Ọlọ́run tọ́lọ́run ṣe fún wa lọ́lọ́kan ọ̀jọ̀kan a lè kà á tán. Adúpẹ́ ṣiṣẹ́ tọ́lọ́run ṣẹ́ wa kù. Adúpẹ́ ọ̀nà àmà tí ń jẹ́ ọ̀nà àmà tí ẹ̀sìn Islam tí Ọlọ́run tó fi mọ̀ wá. Ọlọ́run, gbogbo àwọn nǹkan wọ̀nyí mímọ̀ ṣe wa kọ́, ó kàn tí ẹ̀sìn wù Ọlọ́run, ó wù Ọlọ́run ni ló fi ní kó máa gba títò bí ṣe ń tò yìí. Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ wọ́ yíwọ́ sáyìí má jẹ́ á sì máa padà sí ibú. Gbogbo oríṣiríṣi nǹkan tí ó bá ẹ̀dá tí ẹ̀dá ó fi pa ẹ̀sìn Ìsìláàmù tì, tí ó fi wá nǹkan míì ṣe, Ọlọ́run dákun mọ́ mú bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa. Kò sí ti ń jẹ́ ẹ̀sìn bí ibà ṣe ìtẹ̀lé ìlànà Ọlọ́run, ìtẹ̀lé ìlànà Ànábì wa Muhammad. Méjì náà sì ní gbogbo ẹ̀dá bá a ṣe pọ̀ tó láyé. Àwọn kan ó máa ṣẹ̀sìn, àwọn kan ó sì máa ṣẹ̀sìn. Ọlọ́run má jẹ́ á wáyé wá ṣẹ̀sìn. Ẹ̀sìn ló rán wáyé ń pé ká wá ṣe. Wọn náà lọ́ba tó máa ń wá fi ọ̀nà mọ ẹni tó bá fẹ́. Ọlọ́run o, adúpẹ́ ṣiṣẹ́ tó ṣẹ́wà kù lérí ìlànà ẹ̀sìn Islam tó fi rán ọ̀rẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ làwọn tọrọ àlékún kẹrẹ, àlékún gẹ̀rẹ́ àtọrọ rẹ̀ fún Ànábì wa Muhammad náà, ẹ kárí gbogbo àwọn ará ilé ànábì àti àwọn sàábé lọ́kùnrin wọn àti lóbìnrin wọn, láwọn wọn ni tí wọ́n ṣe wàhálà pípọ̀ lójú ọ̀nà ẹ̀sìn Islam. Ọlọ́run bá aṣàlékún kẹ́ àti ìgẹ̀ fún wọn, mójúkóònù láìfi wọn. Ǹjẹ́ ní báyìí, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ọmọ ìyá wa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin tá a láǹfààní àti máa wò wá ní dédé àkókò tá a wà yìí, kí ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run àtòrí tá a máa jẹ tí ò ní tán, Ọlọ́run má ṣe ṣe kárí ẹnì kọ̀ọ̀kan wa. Náà ní ọjọ́ tèní, èyí tí a mú wá sétí gbọ́ ara wa ẹ náà ni nípa ẹ̀rú ṣíṣe, ète kéte lílò àti jàǹbá, olè jíjà, pàápàá jùlọ nínú àwùjọ wa níbi kátàkárà. Àwọn nǹkan wọ̀nyí nínú àwọn irinṣẹ́ tí ń bayé jẹ́ ni. Ǹjẹ́ ìhà wo lẹ̀sìn Ìsìláàmù kọ sí? Ẹ̀sìn Ìsìláàmù ẹ̀sìn Ọlọ́run ni.
Ẹ̀sìn òdodo sì ní pẹ̀lú. Hadha din qa'imun ala tuhuri wan naqa. Ọlọ́run gbẹ́sìn yìí wá lérí mímọ́ ni, ó wá mọ́ tónítóní, kì í ṣe ẹ̀sìn tó lẹ́rù nú dépò pé àwa ará àwọn kan tí wọ́n máa ṣẹ̀rú. Ẹ̀sìn Ìsìlámù yìí ẹ̀sìn kan ni tó jẹ́ pé qa'imun ala al-wuduhi was-safa, ó dá dúró lérí mímọ́, mọ́ ló mọ́ tónítóní tí ó sì kankan tó kún dàápò sínú ẹ̀sìn. Ẹ̀sìn mímọ́ ni látọ̀dọ̀ Ọlọ́run, ó mọ́ tónítóní, kò sí ẹ̀rú nú ẹ̀, kò sí àbòsí nú ẹ̀, kò sí kankan tó rújú ń bẹ̀. Was-sidqi wal-wafa, ẹ̀sìn dádúró pẹ̀lú òdodo, ẹ̀sìn dádúró pẹ̀lú ìwà ọmọlúàbí. Bẹ́ẹ̀ lẹ̀sìn wa yìí tí ń jẹ́ Islam tọ́lọ́n fi ránṣẹ́ láàánú Ànábì wa Muhammad sí wa. Ẹ̀sìn kan ni tí ó fẹ́ ká máa ṣe dáadáa, ká ládéhùn. Bá a bá pè nǹkan funfun, ká sì bá ní funfun, bá a pè nǹkan dúdú, ká bá ní dúdú. Yóò wá burú jáì ibi tá a ti ń pè nǹkan ní funfun kó wá jẹ́ dúdú láàbà ń bẹ̀. Èyí ni iṣẹ́ ẹ̀sìn mọ́ ẹ̀sìn kẹ́sìn nù ni. Ẹ̀sìn Ìsìlámù wa yìí, bẹ́ẹ̀ ni àwọn àdájọ́ rẹ̀ ó mọ́ tónítóní, àtàwọn òfin, àwọn májẹ̀mú tí ń bẹ ńbẹ̀, gbogbo ẹ̀ náà lọ́lọ́run ọba ṣe ní nǹkan tó kílíyà. Sọ̀díkùn fi tawjihatihi, gbogbo àwọn tí yóò máa jẹ́ ìtají, gbogbo nǹkan tí ó máa jẹ́ òfin mẹ́, gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ ńbẹ̀ tá a máa sọ fúnra wa, òdodo ló mú dání, kò sí rọ́mẹ̀. Ẹ̀sìn wa yìí, innahu nurun yushrik, ìmọ́lẹ̀ Ọlọ́run ni ẹ̀. Ńgbà tó ti jẹ́ pé Ọlọ́run fúnra rẹ̀ ọba mímọ́ ni, ó wá fi ẹ̀sìn mímọ́ tó ní ìmọ́lẹ̀ nú, ó fi rán ẹni mímọ́, èyí wọn Ànábì wa Muhammad, sí gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ńgbà àwa náà bá ti wá ń ṣẹ̀sìn mímọ́, àwa náà di mímọ́ nù ni. Ẹ̀sìn wa ẹ̀sìn mọ́lẹ̀ ni. Wọ̀dìyà yàtàlálà, ó jẹ́ ẹ̀sìn kan tó mọ́ fún okun fún ìmọ́lẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, tí ìmọ́lẹ̀ yìí wọ́n ń kọ́ná lọ́tún, ń kọ́ná lọ́sì, ń kọ́ná yànnàyànnà. Wàdíkùn wuduhan nahar, ẹ̀sìn wa mọ́, ẹ̀sìn dáadáa ni tó yẹ pé lílà mímọ́ rẹ̀ gbòòlà báyìí, àárín kankan fi wé bí ìbá ṣe ń gbà tí ọjọ́ bá yọ tóòrùn sì hàn sáwòwò sánmà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lẹ̀sìn Ìsìlámù wa yìí mọ́, ó má kó ń bi dọ̀tí, ó má kó ń bi ẹ̀rú, ó sì má kó ń bi ààbòsí. Sàtíhùn sòtó ashams, bórun ṣe yọ tó jẹ́ pé gbogbo ohun tó ti ṣókùnkùn lánàá, gbogbo rẹ̀ yóò wá kílíà gbáà. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn Ìsìlámù rí. Nàkíyùn nàkọ́ alma izulal, ó mọ́ tónítóní ni bí omi tá à ń lọ pọn nínú odò tó mọ́, tí ò lẹ́rù, tí ò ní ìdọ̀tí nú. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ńlẹ̀sìn wa mọ́. Bó ni ó ṣe wá burú ńgbà tá a bá rí ọmọ ẹlẹ́sìn Islam tí ò dúró lérí mímọ́ ní tọ́lọ́ ń fi ẹ̀sìn rẹ̀ sí, kò dúró lérí mímọ́ tọ́lọ́ ń fi rán Muhammad. Ọlọ́run wá ń dá wa lónìí Al-Qur'an ńgbà tọ́lọ́ ń bá ọ̀rọ̀ rẹ̀ bọ̀ wá níbi títí ní Allahu nuru samawati wal ard mathalu nurihi kamishkatin fiha misbah almisbahu fi zujaja الزجاجة كأنها كوكب دوري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه النار. Ọlọ́run wá ní nurun ala nur yahdillahu li nurihi man yasha wa yadribu Allahu al-amthala linnas wallahu bikulli shay'in alim. Ìmọ́lẹ̀ Ọlọ́run ní ẹ̀sìn yìí jẹ́, tí ń jẹ́ ìmọ́lẹ̀, tí ń kún ìmọ́lẹ̀, tí ìmọ́lẹ̀ fi ń pọ̀ sí. Gbogbo àwọn àròyìn dáadáa wọ̀nyí tí ń bẹ lára ẹ̀sìn mímọ́ yìí, yahdillahu bihi yahdillahu linurihi man yasha, bó ṣe wá kún fún ìmọ́lẹ̀ tó, ẹnìkan wà ní mọ̀nà náà bí ìbẹ́ ṣe ẹni Ọlọ́run ọba mi ọba sàtíà tí ń bá ń fọ̀nà mọ ẹni tó bá wù ú ní mọ́ ń fọ̀nà mọ̀ pẹ̀lú ìmọ́lẹ̀ tí ń bẹ nínú ẹ̀sìn dáadáa yìí. Ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, àti mi àtẹ̀yin, alukur'ani wa dé hadhara alukur'anu alkarim. Kur'ani fà wá létí, ó ṣèlérí, ó wá wa níṣọ́ pípọ̀.
Bẹ́ẹ̀ náà ni ó ń ṣẹlẹ̀ wa hadhara nabiyyu sallallahu alayhi wa sallama min kulli sifati allati tunafi jamal az-zahir wal batin. Anábì gan wí fún wa lọ́pọ̀lọpọ̀ ọgbà nípa àwọn àròyìn tí ó bá ẹwà, àwọn àròyìn tí ó bá mímọ́ tí ń bẹ nú ẹ̀sìn Ìsìlámù yìí. Kùránì fà wá létí pé ká sọ́ra, ká má máa bẹnu irinṣẹ́ tí ó máa kó dọ̀tí bá ẹ̀sìn. Bẹ́ẹ̀ lànàbí wa mú wa lọ́lọ́kan ọ̀jọ̀kan ọ̀rọ̀ tí ń pè wá sákèésí ń pé ká jìnnà sí i ní àwọn nǹkan tí ó máa mú funfun di dúdú, ní tí ó máa mú dúdú di funfun, tí ò ní sódodo tá yóò wá di nǹkan ẹlẹ́rù. Ẹ̀sìn Islam ó má tayọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Torí ìdí eléyìí ńkọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, Ọlọ́run tó dá wa ọba olódodo ni, ẹ̀sìn òdodo ló sì fi ránṣẹ́ láàánú Muhammad. Kò wá ní dáa ká máa wá rí nínú wa láwa tá a jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad, ká máa wá gbé ìròyìn tí ó dáa tó tako àwọn ìròyìn dáadáa tí ń bẹ fásìn yìí, kó jẹ́ ni wọ́n mọ̀mọ̀ wá, ó burú jáì. Ọlọ́run ọba ò sì fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí ẹ̀sìn Islam ó kó ẹ̀rú fún wa. Ó ní alẹ́gíṣ, kí a máa hùwà ẹ̀rú, kí a máa yọ́ lè jà díẹ̀díẹ̀ díẹ̀. Irú nǹkan wọ̀nyí min kaba'iri dhunub, nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni tí kìí ṣe ẹ̀ṣẹ̀ fẹ́fẹ̀fẹ́ pẹ̀lú. Wa azaimil ma'asi, nínú àwọn àṣìṣe ńláńlá. Wa faza'i'i al-khataya, àwọn ìwà, àwọn ìṣe tí máa ń sọ ní di ẹlẹ́ṣẹ̀ ńláńlá, ní ẹ̀ṣẹ̀ tó dọ̀tí ẹni tó kó àbùkù bá ní ẹni ẹ̀rú wà. Yadullu ala khubuthi nafsi, ẹnìkan ò sì wá ní ṣẹ̀rú bí ìbá ẹsẹ̀ tó yẹ pé inú rẹ̀ ti dí pẹ̀ta, inú rẹ̀ ò da, onínú dúdú ìní máa ń ṣẹ̀rú. Wa zulmatil qalbi, ẹni tí ọkàn rẹ̀ ò sí fún mọ́lẹ̀, kò sí mọ́lẹ̀ kankan ní ọkàn rẹ̀. Wasawadil fuwadi, ẹni tó yẹ pé ń gba ayé ọkàn rẹ̀ wò, kò sí mímọ́ kankan mẹ́. Wakilati dín, ẹni bá ẹ̀rú lọ́dọ̀ ẹnìkan àfi ẹni tí ń sin ẹ̀sìn láàbọ̀, lẹ́ni tí ò sin ẹ̀sìn bọ́lọ́run ṣe fẹ́ àti bí Ànábì wa Muhammad ṣe ṣe àlàyé fún wa. Bàbá wa fẹ́ mú ẹnu bà oríṣiríṣi ẹ̀rú tó wà àti gbogbo àwọn àbòsí ṣíṣe, á kàn mú ẹnu bà níwọ̀nba díẹ̀ náà ni, nítorí ó pọ̀ pípọ̀. Èrò ni ká sọ nú ẹ̀? Kùránì wá dé, ó pè á ṣàkíyèsí, ẹ padà ń bi gbogbo àwọn nǹkan ẹ̀rú wọ̀nyí, ẹ padà níbi olè jíjà, ẹ padà ń bi ètekéte, ẹ padà ń bi jìbìtì. Ẹlòmíín bẹ́ẹ̀ di kínní ní tí ń gbádùn nítorí pé ń rí owó jìbìtì, ń rí kó nínú owó rẹ̀ tí ń ṣe, kò sí òdodo nú ẹ̀, kò sí mímọ́ nú ẹ̀, bẹ́ẹ̀ kò sì sí ti ń jẹ́ orí bẹ́ẹ̀. Ìbànújẹ́ ẹlòmíín lòun fi ń ṣàyọ̀. Ọlọ́run wa ń sọ fún adùn alukur'an, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, gbogbo ẹni bá nígbàgbọ́ òdodo sọ́lọ́run, ìṣọkùnrin ìṣobìnrin, Ọlọ́run ní mo pè yín, la ta'kulu amwalakum bainakum bil batil, ẹ ṣọ́ra níbi ìjẹkújẹ, ẹ má ní ẹ wá ń tẹ́ jẹ tí kinní ni ó wàá sún yín débi pé ẹ máa wá jẹ owó ara yín jẹkújẹ gbọ́ ọ̀nà tí ò tọ́, gbọ́ ọ̀nà dọ̀tí. Illa an takuna tijaratan an taradin minkum, àfi kó yá jẹ́ pé owó ara yín tẹ́ bá máa jẹ nínú kó jẹ́ kó wò ló pa yín pọ̀, ẹni tí káràkátà tí ó bá jọ pa yín pọ̀ kó jẹ́ pọ̀ lóòdodo, kó má ní ẹ̀rù nú, kó má ní àbòsí nú. Ọlọ́run ọba ò fẹ́ bẹ́ẹ̀. Nítorí bẹ́ẹ̀ ní ṣíṣe ìmáa tajà pẹ̀lú ẹ̀rú, ìmáa tajà pẹ̀lú àbòsí, kíní ẹgbẹ́ ẹni ń pani ni. Wala taqtulu anfusakum, mélòó mélòó ní kákà ní àwọn ẹni tó yẹ pé lára ọwọ́ yìí ọmọ ẹ̀yà wọn ni wọ́n pa làwọn fi do ẹni tó dìde, tọmọ ẹ̀yà wọn ni wọ́n bàjẹ́ làwọn fi dẹni tí wọ́n ń rẹ́rìn, ọmọ ẹ̀yà wọn ni wọ́n pa lẹ́kún làwọn fi di aláyọ̀. Ọlọ́run ní ẹ má para yín lẹ́kún fi dunnú, ẹ má ràn yín lọ sálìkíámà nítorí dúkìá tí yín kó lè pọ̀. Wala taqtulu anfusakum, ẹ má dán òkè para yín. Mélòó mélòó ẹni tó ti gbọ́ ọ̀nà àlìkíámà lọ níbi òwò ṣíṣe tó jẹ́ pé ń ba ara rẹ̀ náà ló ń sábà bí ẹ̀.
Wọ́n ti bẹ́gi mẹ́lòmíì lábẹ́ níbi òwò tí ń ṣe ló di ẹni tó ṣọ́ọ̀tì mẹ́, tó di ẹni tí ìrònú dé bá. Nínú ìrònú ìnì náà ló gbà yọ sọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè. Ọlọ́run wá ní gbogbo àwọn nǹkan wọ̀nyí èèwọ̀ ni. La taqtulu anfusakum, ẹ má para yín. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ta nǹkan, ẹ̀yin tẹ́ sì fẹ́ ra nǹkan, ẹ gbọ́ra yín yé, ẹ ṣòdodo láàrin ara yín. Nítorí kí ni? Inna Allaha kana bikum Rahima. Ẹ wò ó, Ọlọ́run ọba tó dá mi tó dá yín náà, ọba aláàánú ni, ọba oníkẹ́ni pẹ̀lú wa, ọba tí ò ní wá lára ni. Sáà bọ́lọ́run dámọ̀ràn ni kọ́lọ́run tó dá ẹ̀mí yín lẹ́dàá lẹ́dàá ọmọ ènìyàn. Níbo la ti pàdé Ọlọ́run? Níbi tọ́lọ́run ti ń pè gbogbo kádàrá wa ń pé ká dọlọ́lá, ká dọlọ́lá, ká lówó, ká níyì, ká lẹ́yẹ, ká lápọ́nlé, ká lọ́wọ̀ lára. Gbogbo kíní ìta wa ní ẹ̀jẹ̀ aṣọ ká fi ṣàánú ara wa ni. Ẹ má jẹ́ àbàtà ara wa jẹ́, fi tún ta ara wa ṣe. Ọlọ́run ọba ò fẹ́ bẹ́ẹ̀. Torí ìdí eléyìí, bọ́lọ́n ṣe kọ̀ fún wa ní nípa owó àbòsí níná, ìṣe ẹ̀rú gbọ̀nà àbòsí tí ó dáa. Ó sì wá jẹ́ ká mọ̀ pé òwò in tó lè máa pa wá pọ̀ ni, ká sì ṣe déédéé, ká ṣe mímọ́ láàrin ara wa. Ẹni tí ó ta nǹkan kó ní òdodo lọ́dọ̀, ẹni tó sì ra nǹkan kóun náà ní òdodo lọ́dọ̀. Ká wá jìnnà sí ètekéte, ká jìnnà sí jàǹbá. Ọlọ́run ọba ò fẹ́ bẹ́ẹ̀. Wasalamatu minal kadhib, ká sì lálàáfíà ń bi irọ́, kó má jẹ́ irọ́ láfi tẹ́ òwò tá a wá ń ṣe ńlá fi tẹ́ ń dì í. Ọlọ́run ọba ò fẹ́ bẹ́ẹ̀. Mélòó ní káàkà fúnra wa nínú àwọn ọmọ ìyá wa mùsùlùmí míì tí wọ́n kówó jọ, wọ́n ṣalé, wọ́n ṣọ̀nà, wọ́n ti gbogbo wàhálà fèrè nǹkan kójọ pé èyí tí mo kójọ yìí ńlẹ̀mí náà fi ṣọmọlúàbí ní gbogbo àti mo bá ń bẹ lérílẹ̀ Ọlọ́run. Kíní ni wọ́n á ṣàjọ ní tọrọ kọ́bọ̀ táwọn náà máa gbọ́n àwọn fi dìde, àwọn wà nǹkan kan ṣe, ẹrù kan làwọn fẹ́ máa lọ rà táwọn máa tà, táwọn fi máa lo gbèsè, àwọn fi máa ṣẹ̀ṣẹ̀ mí re tí ìgbésí ayé tàwọn yóò tó, kò ní ní wàhálà nú, àwọn sì fi dáàbò bo ẹ̀mí ara tàwọn, táwọn ò ní dẹni àbùkù láwùjọ. Kíní ni ló wá ṣàjọ ìmẹ̀ bẹ́ẹ̀. Tẹlómi tó yẹ pé owó rẹ̀ ó fi lọ so nǹkan mọ́lẹ̀ ní, ẹni tó ra lẹ̀, ẹni tó ra lé, gbogbo oríṣiríṣi téèyàn ń rà fi dá owó dúró ní sàkání ẹni pé kówó má wọ́n òun, ó pọ̀ bẹ́ẹ̀. Ẹlòmíì fi mọ́tò fi máa mọ́tò ló gbé sọ́nà kí mọ́tò nìkó di tí yóò máa mú wálé. Bàbá wa ṣe gbogbo nǹkan ni, àbí ẹ́ńjìnì ńlá kan lára ni ní tí ó máa pa owó wá. Ẹ wo oríṣiríṣi ẹ́ńjìnì tí ń bẹ, èyí tí ń ṣe búrẹ́dì ni àtàwọn kan míì náà bẹ́ẹ̀. Bí yàn bá ṣe bo wàhálà yìí, káwá láàárẹ̀ nìkan fọkàn tán wá kún mi níbi òwò mi yìí, kó ló ẹ̀ wá jẹ́ ẹlẹ́rù èèyàn, kó débẹ̀ kó ba gbogbo ẹ̀ jẹ́. Káwá sọ olówó nìkan sọ ọdọ onírònú kalẹ̀, ẹ rí i pé yóò padà di ìbálẹ́jọ́ bú fún rẹni tó bá dán owó ẹ̀wò bó bá dijọ́ àlìkìyàmà. Ọlọ́run ọba ò fẹ́ bẹ́ẹ̀. Ànábì wa Muhammad tọ́lọ́run fi ṣẹ́rán ǹgbà tó fẹ́ ṣàlàyé lérí irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí, Ànábì ní tí ó fẹ́ gbọ́, ìrẹ́ ọmọ mùsùlùmí, al-muslimu akhul Muslim. Kò sí ti ń jẹ́ mùsùlùmí bí ibẹ̀ ṣe ẹlẹ́sìn àlàáfíà. Al-muslim, ẹni tá a mọ̀ ní mùsùlùmí òdodo, akhul Muslim, ó ní láti gbà pé gbogbo ìran mùsùlùmí yòókù ọmọ ìyá òun ni wọ́n. Bó o ṣe ní ṣàbòsí fún ara rẹ, bẹ́ẹ̀ ni wọ́n tó bá jẹ́ mùsùlùmí ò gbọ́dọ̀ ṣàbòsí ọmọ ìyá rẹ mùsùlùmí. Wala yakhillu li muslimin ba'a min akhihi bay'an fihi aibun illa bayyanahu lahu. Kò lẹ́tọ̀ọ́ kí mùsùlùmí kan nígbà tó ṣe tán tí ó ṣòwò, tí ó ta nǹkan fún ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, wọ́n lọ yẹ pé n tó fẹ́ ta ni àbùjẹkùn ń bẹ lára rẹ̀, n tó fẹ́ tà fún ẹ̀rú ń bẹ ń bẹ, n tó fẹ́ tà fún lẹ́ẹ̀fín ń bẹ ń bẹ. Àfi kó padà ṣàlàyé pé wá rọmọ ìyá mi tó fẹ́ ra tí mò ń tà yìí, aṣọ ní tí mò ń tà èyí ó ti wà ń lò tójọ́ mẹ́ta, owó eléyìí bó ṣe rí ní gàrí ní ìrẹsì ní Ó ti pẹ́ ńlẹ̀. Èyí ni àwọn èyí tí kòkòrò ti jẹ. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ ká sọ títọ́. Èyí tí bá ń jẹ́ láì fi mẹ́, ká jẹ́ kọ́ ọmọ ya mùsùlùmí tó fẹ́ rajà ni kó máa kó má jẹ́ pé yóò ti wá kó kalẹ̀ ní ọ̀rá ńgbà ọba délé yóò wá lọ bá tí ò ní tẹ́ lọ́rùn mẹ́. Ànábì fi ṣàlàyé bẹ́ẹ̀ fún wa. Mùsùlùmí ọmọ ẹ̀yà mùsùlùmí ni. Bí bá ń dùn fún ẹ, jẹ́ ó dùn fún ọmọ ẹ̀yà rẹ mùsùlùmí. Bó o bá ń gbádùn, jẹ́ kó tọ́ sọmọ ẹ̀yà rẹ mùsùlùmí. Má jẹ́ sábàbí ìbànújẹ́ fọmọ ẹ̀yà rẹ mùsùlùmí. Lábẹ́ bẹ́ẹ̀, ẹni tí ó wá ṣàlàyé àwọn nǹkan wọ̀nyí tí ó jẹ́ kó yẹ ọmọ ẹ̀yà rẹ mùsùlùmí pé ọjà tóun fẹ́ tà fún, ọjà tó ní láìfí tó láàlébù lára ni, irú ẹni bẹ́ẹ̀ oúnjàmbá ni, elétekéte ni, olè ni. Ọ̀gá mi àná Muhammad ó sì ti wá gbé wá lọ́nà tó kílíyà pé mangachana falẹ̀sàmínà, gbogbo ẹlẹ́rú pátá tí ń bá máa ń fi ẹ̀rú síbi gbogbo nǹkan ṣe rẹ̀, ńgbà tí ó bá tajà ọjà ẹ̀rú ní ń tà, ọjà àbòsí ní ń tà, ọjà jàmbá ní ń tà, ànábì nírú ẹni bẹ́ẹ̀ kò ní sí lára òun, kò ní sínú ìjọ òun wá dijọ́ àlìkìyàmà. Bí wọn bá ti wá sínú ìjọ ànábì, ẹ dákun ẹ̀yin ọmọ ẹ̀yà mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ọ̀nà dà gbó lọ́rọ̀ rẹ̀ ó ṣe wá rí ìjọ àlìkìyàmà. À ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́n kó ká kún àwọn ẹni ànábì ó rí pé wọ́n ṣe lálìkìyàmà. Wọ́n ní iṣẹ́ tó ń ṣe ti takò ẹ̀sìn rẹ̀ yìí, bó ló ṣe fẹ́ ṣe é? Ànábì nírú ẹni bẹ́ẹ̀ kò ní sí lára àjọ tóun bó wá dijọ́ àlìkìyàmà. Ẹni tí bá ń fi ẹ̀rú fi ṣe ọ̀ṣọ́ láyé, tó jẹ́ oúnjẹ gbogbo tí ó jẹ jàǹbá ni, ihun tí ó mu ẹ̀rú ni, wàlímákùrù wàlàkàdíhà, ẹni tó yẹ pé elétekéte ni, jàǹbá èèyàn ni, adalẹ̀ ni, ẹni tí ń pe dúdú tí ń pe funfun, tó sì wáá jẹ́ pé funfun ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ kì í ṣe dúdú, irú ẹni bẹ́ẹ̀ ànábì wa ní àtẹni ń dalẹ̀ èèyàn, àtúnjàbẹ́ èèyàn, àtẹlétekéte kò ní sí lára òun ànábì, kò ní sínú ìjọ òun. Bí èèyàn bá sì ti wá rí bẹ́ẹ̀ tó jẹ́ elétekéte, tó jẹ́ oúnjẹ abẹ́yàn, finnaari, irú ẹni bẹ́ẹ̀ nu náà ní ó bara rẹ̀ gbadijọ́ alikiyama. Atọ́rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba sàtíà, Ọlọ́run má ṣe wá lérò náà, kọ́ wa máa ṣe gbogbo ọ̀nà Islam tá ànábì lálẹ́ láwọn àwọn nǹkan tó kílíà wọ̀nyí, láwọn ọ̀rọ̀ Ọlọ́run tá ànábì sọ fún wa. Ọlọ́run ṣe wá lẹ́ni tá a bá ti ń gbọ́ kó sì máa wúlò fún wa. Èèyàn wa gbọ́dọ̀ gbé láì fi pamọ́ nínú ẹrù tí ń tà, àbí kó máa purọ́ di ọjà rẹ̀ tí ń tà, kí ní a máa lábọ̀ ọbú. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí bá ń fi ẹ̀rú tajà, ẹni tí bá ń fi jàǹbá ta ọjà tiẹ̀, alibarika yìí sínú gbá rẹ̀. Àgbọ̀yé bẹ́ẹ̀ nọ̀rọ̀ ànábì nbí ànábì ní albayyaan bilkhiyar, gbogbo ẹni tí ó bá ṣòwò pátá, àti ẹni tí ó ta nǹkan ni o, àti ẹni tí ó ra nǹkan ni o, àwọn méjèèjì ẹni wọn lẹ́tọ̀ọ́ láti máa wá gbọ́rọ̀ náà kalẹ̀ pẹ̀lú pé kẹ́nìkọ̀ọ̀kan wá ṣẹ̀ṣà ń tí mo ní tí mo fẹ́ tà ní èló ni wọn náà ó fi rà á, kí wọ́n sì gbọ́ra wọn yé pẹ̀lú àlàáfíà. Máa lam yatafarraqa, lópin ìgbà tí àwọn bá ti ṣe ìyapa ẹnu láàrin ara wọn tí wọ́n gbọ́ra wọn yé, ẹni tí ń ta nǹkan ó rí nǹkan tà nírọ̀rùn, bẹ́ẹ̀ lẹ́ni tó sì fẹ́ ra nǹkan náà kò ní sí wàhálà fún un. Fa in sadaqa albayyaan, ẹni tó ní nǹkan tà àtẹni tó ní nǹkan rà, bí wọ́n bá fi òdodo fi bára wọn ṣe, wà bá yànnà tí wọ́n ṣàlàyé tí wọ́n fẹ́ rà tí wọ́n fẹ́ tà fúnra wọn tí ò sí ẹ̀rù ń bẹ̀, Ànábì ní burika lahuma fi bay'ihima, ká lọ mọ̀ pé alibarika tí ń jẹ́ orí Ọlọ́run, ìbùkún Ọlọ́run, orí ajẹ́ ẹ̀jẹ̀ tán, Ọlọ́run ó fi sínú gba àwọn méjèèjì. Ẹni tí ń ta nǹkan ni alibarika máa wà nù nǹkan tí ń ta, bẹ́ẹ̀ lẹ́ni tí ń ra nǹkan lọ́dọ̀ rẹ̀, òun náà máa rí alibarika nínú tó rà, lópin ìgbà tí wọn ò bá ti gbé òdodo pamọ́ láàrin ara wọn tí wọn ò sì purọ́ fúnra wọn, kíní yìí yóò jẹ́ ká alibarika kó wọnú gbá wọn. Ìdí nìyẹn ó ń ṣẹlẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó kọjá lára ọmọkùnrin kan nígbà ayé rẹ̀. Ọkùnrin yìí sì mú lọ́wọ́ abọ́ kan tí oúnjẹ ń bẹ́ẹ̀ ní oúnjẹ tí ó fẹ́ máa tà. Ó wá ṣe oúnjẹ yìí lọ́ṣọ̀ọ́, ó yá ayé oúnjẹ náà dáadáa, tí wọ́n pé bí èèyàn bá fura èèyàn rẹ̀ bá ah oúnjẹ ló dáa báyìí.
Lápèjúwe, ká níbi igbá tóńgóló rẹ̀ sí ńlọlọ ẹ̀ mú dání. Èèyàn ọmọkùnrin tí ń tajà yìí, ó wá yá ìrẹsì náà funfun dáadáa. Ah, rí pàfin mélèé léyìí, ojú bẹ́ẹ̀ ni wọ́n fi máa wò ó. Ńgbà anábì wá débẹ̀, fa adkhala yadahu fiha, ńlá anábì bá tọwọ́ bọ nínú gbá oúnjẹ tí arákùnrin náà ń tà. Fanalat asabi'uhu balalan. Ńgbà anábì tọwọ́ bọ nínú gbá ìrẹsì náà àbí gbá tí ọkùnrin náà ń tà, anábì wá lákèsí máa sálẹ́sálẹ́ rẹ̀, ìrẹsì tó ti bàjẹ́, tó tutù, nǹkan tútù tó ti ń rà, àbí ká pè ní ẹni ta tìmọ́tì. Ńgbà wọn wá tọ́ ọmọ wọn bá àwọn tìmọ́tì tó ti rà ń sàlẹ̀, àwọn èyí tó ṣojú lẹ́yìn ló wá kó sókè. Bá ànábì ṣe rí inú ni ànábì wa ń sọ fún pé ma hadha ya sahiba ta'am, bàbá tí ń ta nǹkan, bó ló ṣe wá jẹ́ àràkàrà olè yìí tó ń dá? Kọ́l ọkùnrin náà dá ànábì ló ń pé asabati sama'u ya Rasulullah, ọ̀ òjò ló rọ̀ ló pa ntòun ta yìí, ló fi wá di pé òun wá sẹ́ta àwọn èyí tó tutù sábẹ́, àwọn èyí tó wá tutù òun kò lè lórí. Ànábì wá ṣe ìkìlọ̀ fún ànábì ní afala ja'altahu fawqa ta'ami kay yarahu an-nas. Wọ́n tó fẹ́ ta nǹkan tó rí pé àwọn kan tutù, ó wá gbọ́n pamọ́, bẹ́ẹ̀ kọ́ ló bá ṣe. Àwọn èyí tó tutù náà ó gbé síta, àwọn èèyàn ó sì rí ẹni tí ó bá ra tútù àbí èyí tó ti rà, bó bá dọ́gba fún yóò rà á. Ẹni tí ó sì ra èyí tí ó tutù, kó rí i pé èyí tí ó tutù lòún rà. Èwo ni kó wá fi àwọn kan pamọ́ sábẹ́? Torí ìdí eléyìí, má tún ṣe bẹ́ẹ̀ máa ń jọ́ mi. Man gasha falaysa minni, ẹni bá ń ṣe ẹ̀rú tí ń lè tekéte bẹ́ẹ̀ kò ní sí lára àwọn ìjọ tó wà nábì wa díjọ́ alikiyama. Lábẹ́ bẹ́ẹ̀, àtọ́rọ̀ àlékún kẹ́, àlékún gẹ̀ fún Ànábì wa Muhammad àti fún gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn sàábé gbogbo àná tá a láǹfààní tá a fi gbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run tí máa ń kọ́ ní máa ṣe àránṣẹ́ Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ó mú bá wa bá a ṣe rìn tọrọ wọ́ jásáyọ̀, Ọlọ́run mọ́ṣẹ́ fún wa rìn. Gbogbo àwa ọlọ́jà tá à ń tà tá à ń rà, ẹja fi mímọ́ fi tà á, ká má fi ẹ̀rú sí, ká má fi jàǹbá sí, nítorí Ọlọ́run ò fẹ́ràn gbogbo àwọn tí wọ́n máa ń ṣe jàǹbá. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọ̀rọ̀ àlékún kí Ọlọ́run, àlékún gẹ̀rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti fún gbogbo àwọn ará ilé ẹ̀ àtàwọn sàábé. Ọlọ́run bá yọ́nú sí wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwa náà tí à ń tẹ̀lé ìlànà ànábì, tó jẹ́ pé ẹ̀sìn Ọlọ́run tọ́lọ́run fi rán ànábì ńlá láàfẹ́ máa tẹ̀lé. Ọlọ́run dákun má yọ wálẹ̀ láìkẹ́, kí ìkẹ́ Ọlọ́run ó tọ́ sí wa láyé, kí ìkẹ́ Ọlọ́run kó tọ́ sí wa lálùkìyámà. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀sìn Islam ní pẹ̀lú déédéé, ẹ̀sìn Islam ní pẹ̀lú òdodo. Ọlọ́run ọba mi ọba òdodo ni, ẹ̀sìn Islam ẹ̀sìn òdodo ni ẹ̀. Ó wá fi ẹ̀sìn òdodo nìran ẹni òdodo. Àwa náà máa wá jẹ́ ẹni òdodo lẹ́yìn ìgbà tá a bá ti gba òdodo náà lọ́wọ́ Ànábì wa Muhammad àti bọ́lá ṣe ṣàlàyé rẹ̀ fún un. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ láwùjọ wa nísìnyí, òwò kówò ńlá àwọn èèyàn ń ṣe, kò sódodo ń díẹ̀, àbòsí pọ̀. Àwọn tí ń tajà, àwọn tí ń ta oúnjẹ, àwọn tí ń taṣọ, ẹ wo gbogbo ohun tí ń ṣẹlẹ̀. Àwọn garawa tí wọ́n fi ń wọn nǹkan, nígbà wọ́n bá wàrà tí wọ́n á wọ́n ní pípé, wọ́n bá ṣe tá àti tún ta, wọ́n á dín kù. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀sìn Islam ò lọ́wọ́ sí i. Ànábì kọ́, Ọlọ́run gan kọ́, ẹ̀sìn Islam gan ò fẹ́. Bọ́lọ́run bá ti wá kọ́ nǹkan tá ànábì kọ́, kí wá láǹfààní ṣíṣe tá a bá ṣe. Ẹ rí Nínú àwọn ìwà jàǹbá wọ̀nyí nínú òwò ṣíṣe, iná ni àwọn nǹkan tó jẹ́ fọ̀pá wọn tá ń rà àti èyí tó jẹ́ pé kìló kìló ni tá wọ̀n tá ń tà. Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an pé wailun lil mutaffifin alladhina idha iktalu ala nnasi yastawfun wa idha kaluhum aw wazanuhum yukhsirun ala yadhunnu ulaika annahum mab'uthun liyawmin azim yawma yaqumu nnasu li rabbil alamin. Allahu akbar. Ọlọ́run ní àjẹjẹ táyà aburú, ìléjìnà sí ìkẹ́ Ọlọ́run, ìyọnikóònú àánú Ọlọ́run, ìbànújẹ́ kó máa jẹ́ ti almutaffifin, àwọn elétekéte ń bi nǹkan títà, àwọn adọ́gbọ́n sí nǹkan títà, ìkẹ́wọ̀n Ọlọ́run kó máa jìnnà sí wọn. Àwọn ẹlẹ́rùú, àwọn oúnjìbìtì, àwọn olè tó yẹ pé alladhina idha iktalu ala nnasi yastawfun, wọ́n bá dojú kọ àwọn èèyàn láti ra nǹkan lọ́dọ̀ wọn, wọ́n á lóṣo ti kínní ni wọ́n á jókòó tì í, wọ́n á fún lọ́múmu, wọ́n ní ẹ̀ wọ́n dáadáa, wọ́n kan fọwọ́ kún fóun, bí gbàdo ni, bí ìrẹsì ni, bí gàrí ni, bẹ́ẹ̀ wà ní gbogbo ń tà wọ́n ni. Àwọn bá ṣe tán àti ra wọn àfarabalẹ̀ wọ́n pé tí wọ́n ìmọ̀tara ẹni nìkan ń bá wọn jà, irú àwọn ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n wa idha kaluhum aw wazanuhum yukhsirun, kìnìún ni wọ́n ti wá rà yìí, bí ẹni ra àti gbàdo àti ìrẹsì, àpò gàrí, gbogbo nǹkan wọ̀nyí ó rà kúnlé bámbám. Àmọ́ bó bá wá ṣetán láti tà á, kò wá ní wọ́n pé fún àwọn èèyàn. Ẹlòmíì wọ́n á dọ́gbọ́n sí àwọn nǹkan mẹ́tìrì tí wọ́n fẹ́ tà. Ìrẹ́ ẹ̀yà aláṣọ, so mọ bó ṣe ń wọ̀n, ó mọ ọgbọ́n tó dá sí mẹ́tìrì kọ̀ọ̀kan. Ìwọ oníyà náà ń kọ́ bó ló ṣe ń ṣe, ìwọ oní kìló tó mọ nǹkan wọ̀n, àtẹni tẹran wíwọ̀n, gbogbo nǹkan wọ̀n tá à ń wọ̀n ni bó la ṣe ń wọ̀n. Ìbínú ní tọ́lọ́run ní mo bínú sí gbogbo ẹni tí bá máa ń dọ́gbọ́n sí tí bá ń tà tó jẹ́ nǹkan àwọn láwọn tó jẹ́ pé bó bá kàn wọ́n láti ra tiwọn, wọn àjòkó ti pọ̀lú fọkànbalẹ̀, wọ́n máa tún kígbe sóńtọ́ ni wọ́n dáadáa fọwọ́ fi kún jẹ́ kó pé wọ́n sì wọ́n fún wọn lẹ́kùnrẹ́rẹ́ lóòótọ́. Ṣùgbọ́n wọn náà bá débi tí wọ́n ti ta fún àwọn èèyàn, wọ́n máa lu àwọn èèyàn ní jìbìtì. Àwọn abọ́ tí wọ́n tẹ́lómi fi ń wọn nǹkan tà, ó ti jìn, ó ti dọ́gbọ́n sí i. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ọba dáadáa ni, yóò sì tún jẹ́ ká mọ̀ pé ẹ̀sìn Islam ẹ̀sìn tí ò fẹ́ ẹ̀rú ni. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, kò ní ríkẹ́ Ọlọ́run, yóò jẹ ìyà Ọlọ́run ẹni tí bá máa ń dárú àwọn ọgbọ́n báyìí. Ala yadhunu ulaika annahum mabuthun. Ọlọ́run ní gbogbo àwọn tí ń dọ́gbọ́n sí àwọn nǹkan àwọn tí wọ́n ń ta ni, ṣé wọ́n á rò pé àṣegbé ń bẹ láyé ni? Àṣegbé ò sí, àṣepamọ́ ní ń bẹ. Wọ́n gbàgbé ijọ́ pàdé, ọ̀nà tẹ́nu kọ̀ọ̀kan wọ́n gbà tí wọ́n fi sọ fúnra kan di dọ́là kan, ó kó ní dọ́là kan, ó di méjì, ó di 10, ó kó bẹ́ẹ̀, ó fi dolówó, ó di mílíọ̀nẹ́ẹ̀, gbogbo àwọn kan ó di mílíọ̀dẹ́ẹ̀. Ọ̀nà tá a gbà dáńtà dání, àwọn ẹni tá a gbá lójú, àwọn àbòsí tá a ṣe, àwọn ìjàmbá tá a lù, jìbìtì tá a gbá àwọn èèyàn. Ọ̀nà ni ẹran tí ọjọ́ tẹ́ pàdé. Yawma yaqumu nnasu li rabbil alamin, níjọ́ tí gbogbo àwọn èèyàn tí wọ́n dìde wọn níwájú Ọlọ́run tí ó a nísàfẹ́kọ̀ ẹnìkan mẹ́, àtìmí àti ìwọ náà á máa bẹ́ mẹ́. Ọ̀nà wọn lágbà fi rówó kójọ láyé? Ẹ rí lára àwọn ọ̀rọ̀ wọ̀nyí, anábì tó ń sọnù hadith kan, àtẹ̀ntí ó wọnú àlìjánà ni ó, àtẹ̀ntí ó gbọ̀nà yóò wọnú náà lọ ni ó. Ọlọ́mọ ṣe wá lérò náà, ṣe wá lérò àlìjánà. Anábì ní la tazulu qadama abdin yawmal qiyama hatta yus'ala an arba'in. Ọ̀kan nú àwọn èrò méjèèjì, ẹ̀ṣẹ̀ rẹ̀ ò ní lè yẹ kó wájú Ọlọ́run fi dìgbà tí yóò dáhùn àwọn ìbéèrè bíi mẹ́rin kan. Ńgbà anábì fẹ́ wá bẹ̀rẹ̀ sí ní ká, ìwọ bàbá olówó, anábì ní gbogbo olówó ayé, Tí wọ́n tara owó wọn dìde, tí wọ́n dolówó, gbogbo olówó ayé yányán, amálìhí, wọ́n padà béèrè kó wọ́n sì fèsì rẹ̀. Mina ẹ̀yìnà tasabahu rẹ̀, bàbá olówó, ìrẹ̀ ìyá olówó, olówó garawa, olówó só, olówó bàṣíà, ọ̀nà olóògbà fi dìde tó fi dolówó láyé, wàá rojọ́ rẹ̀ lónìí. Wà fi máa ń fakọ̀hù ńgbà tó wá lówó náà tán, níbo ló náà sí? Wàá rojọ́ ẹ̀. Báríkà gbogbo ẹni bá mọ̀ pé òun ò dá nǹkan kan ní lẹ́yìn àṣẹ Ọlọ́run. Ńgbà tí wọ́n sì tún wá ní náà tán, wọ́n tún fi ṣètò Ọlọ́run, wọ́n fi ṣètò àná Muhammad. Báríkà rú àwọn ẹni bẹ́ẹ̀. Ẹlòmíì gbọ́n jura rẹ̀ lọ, nífi ń jẹ́ pé ẹ sáà jẹ́ àmọ́ ọmọ ọ̀nà tá à ń gbà rí nǹkan kójọ, nítorí ìjọ tá a rojọ́ ọ̀nà tá a fi rí nǹkan náà kójọ. Ọ̀gá mi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, látara ọ̀rọ̀ yìí, ètò ọmọ Abbas kọlọ́mbà yọ́nú sí bàbá àtọmọ tó gbà wá, ó ní nígbà tí ọ̀gá wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó wọ̀lú Madina níjọ́ náà lọ́hùn, tó ṣe hijira kó Maka lọ sí ìlú Madina. Madina yìí lànàbí wa dé yìí. Ńgbà nàbí débẹ̀, kánú mina akbathin nasi kéèlàn, ànábì bá àwọn èèyàn, àwọn aráàlú Madina kan, ó bá wọn ní àwọn alábòsí èèyàn nù nǹkan wíwọ̀n, ó bá wọn lélété, ó bá wọn láwọn oníjàmbá tó jẹ́ pé wọ́n á máa dọ́gbọ́n sí nǹkan títà. Ànábì bá àwọn kan bẹ́ẹ̀ ní ìlú Madina ńjọ́ náà. Lọ́lọ́run fi wá sọ àyà Kùránì kalẹ̀ pé wailun lil mutaffifin, kàá dáa fún gbogbo àwọn tí ń fi ẹ̀rú síbi kan àwọn tí wọ́n ń tà, ìgbéjìnà sí ìkẹ́ Ọlọ́run kó máa jẹ́ tiwọn. Torí ìdí eléyìí, ńgbà àyà náà wá dé tá ànábì ká fún wọn, àwọn wa náà sì ní wọ́n létí gbọ́, àánú Ọlọ́run ni wọ́n ń wá, ìkẹ́ Ọlọ́run ni wọ́n sì ń fẹ́. Bí wọ́n ṣe rú lárúlà, bí wọ́n ṣe rú re tí wọ́n sọ re, tí wọ́n máa bẹ́nu ẹ̀ náà, ànábì ó rí pé wọ́n ṣe ìgbà tó jẹ́ ẹkún bẹ́ẹ̀ ni wọ́n ń sun ayé, bẹ́ẹ̀ ni wọ́n wá, wọ́n sì ṣẹ́ǹjì á látẹnu òní. Èyí tá ànábì sọ fún àwọn yìí, àyà Kùránì tó dé yìí, àwọn ò ṣe ẹ̀rú mọ́. Ọ̀pá àwọn mẹ́tìrì táwọn fi ń wọn nǹkan ó di tó pé, gbogbo àwọn nǹkan wọn wọ́n sọ ní tó pé, wọn ò tún ṣẹ̀rú mọ́, wọn ò ṣàbòsí fún àwọn èèyàn mọ́, wọ́n túnra wọn ṣe. Ìdí ni wọn náà tó ń gbọ́ mi, bó o ṣe ń ṣòwò, bó o bá rò pé ẹnìkan ò mà, Ọlọ́run mà á sì wá ṣàkọ́ńtà gbogbo ọ̀nà tá a gbà fi nìkan láyé, tàwọn ẹni ẹlẹ́ni tá a bàjẹ́, àṣírí bẹ́ẹ̀ yóò túnjọ́ àlìkíyàmà. Ọlọ́run fún wa dáadáa ṣe. Àwọn àlùfáà onímọ̀ wọ́n jẹ́ kó yọ pé Ànábì wa Muhammad ó ní idha wazantum farjihu, bẹ́ẹ̀ bá fẹ́ wọn nǹkan fún àwọn èèyàn, ẹ wọ́n láwọn pé ẹ jẹ́ kó tẹ̀ wọ́n wíwọ̀n tí wọ́n fẹ́ rà, ẹ má dọ́gbọ́n sí i, nítorí Ọlọ́run sọ ní Alukur'an, Suratul An'am, aya 152, Ọlọ́run ọba mi ọba àlekè ọlá ó ní wa awful kayla wal mizana bil qist. Gbogbo wa tẹ́ ẹ bá fẹ́ wọn nǹkan kìlókìló, ẹ wọ́n láwọn pé ẹ má dọ́gbọ́n sí fún àwọn ẹni tó fẹ́ rà á, ẹ wọ́n kó dọ́gba. Wal mizan, àwọn àmì náà tẹ́ wọ́n tó jẹ́ kí nǹkan àwọn tún lòun náà, ẹ dákun, ẹ jẹ́ kó pé, ẹ má bà àwọn èèyàn nú jẹ́, ẹ má tara ìbànújẹ́ àwọn kan fi dìde, kó má jẹ́ kún àwọn ẹlòmíì ni ó máa jẹ́ ayọ̀ tiyín. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba tí máa ń fi ní mọ̀nà, kọ́lọ́n kó ṣe àlékún mọ̀nà fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má jẹ́ àṣìnà. Gbogbo bí tá a ti jìntà, ẹja túnbẹ̀ ṣe. Gbogbo àwọn ẹ̀rú tá a ti ṣe, ẹja padà ń bẹ̀, ká má sínú ẹni tí ó máa ṣẹ̀rú. Nínú àwọn fọ́tò tí ó dáa tí ó máa bẹ fún gbogbo àwọn ẹlẹ́rú nínú òwò wọn tí wọ́n ń ṣe, iná làwọn ẹlòmíín náà sọ pé wọn bá ń tán fẹ́ tà náà, wọ́n máa búra sí ni ní ìbúra rọ́. Anábì ní thalathatun la yukallimuhumullahu yawmal qiyama, mẹ́ta ni àwọn ìran àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n á díjọ́ àlùkìyámà, Ọlọ́run ò ní wọn á bá sọ̀rọ̀, wọn ò wúlò fọlọ́run, Ọlọ́run ò ní síjú àánú rẹ̀ fi wò wọ́n. Àwọn ìran èèyàn mẹ́ta kan ní wọ́n á díjọ́ àlùkìyámà.
Wala yuzakkihim, kò ní ṣàánú wọn, kò ní fọ wọn mọ́ kóńbi tí wọ́n kù sí. Pápánbárì rẹ̀ ń kọ́, walahum adhabun alim. Àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, ajẹ́ ẹ̀jẹ̀ tún jẹ ẹ̀yà ní ìyà ẹlẹ́ta ẹlẹ́ro yóò máa retí wọn ni. Ngbà anábì wa ń kà wọn, anábì ní náà ni ọkùnrin kan tó jẹ́ pé ó tajà fún ọmọ ìyá rẹ̀ lẹ́yìn dédé àkókò àlásàrì. Ńgbà tí ó tajà yìí pẹ̀lú ìbúra ni, tó sì wá jẹ́ pé ìbúra arọ́ ni. Ẹni tí wọ́n ń tajà fún jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ní sọ, tó bá gbà gbọ́, irú ẹni bẹ́ẹ̀ ó kó ònú ẹni Ọlọ́run ó síjú àánú rẹ̀ fi wò. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ya wa, ẹ jẹ́ ká ṣọ́ra, ká mọ̀ pé gbogbo ń tà ń ṣe lọ́kọ̀ọ̀kan ń ló yẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ dá bá a bá rò pé ẹnìkan ò rí wa, Ọlọ́run tó ní wá sáà ń rí wa. Kò sì sí ní tó pamọ́ láyé tọ́lọ́run ní fi hàn bó wá díjọ́ àlùkìyàmà. Ọlọ́run má ṣe yà ń tiwa o, ṣe wá lẹ́ni tá a lè gbọ́rọ̀ Ọlọ́run tá a sì máa tẹ̀lé. Nínú àwọn nǹkan tí ẹ̀rù tún ń bàjẹ́ tọ́lọ́run fẹ́ tá Ànábì wa Muhammad fẹ́ fẹ́ wa nínú òwò tá à ń ṣe, iná lè tá ń pè ní atanajush. Subhanallah. Èyí tá ń pè ní atanajush, ìṣe àlékún, ìfi owó kún tí a fẹ́ tà ní tí ò sì tó bẹ́ẹ̀. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ìran kan lòun náà jẹ́ nínú àwọn ìran ètekéte táwọn ọmọ ènìyàn ń dá, àwọn ìwà jàǹbá táwọn èèyàn ń hù, ọ̀kan nìyẹn. Nítorí káwọn èèyàn má bàa ra ọjà náà, yóò bu owó sí i, òun gan ò sì fẹ́ rà á. Àwọn afi owó kún owó nǹkan tí wọ́n fẹ́ tà nítorí káwọn èèyàn má bàa rà á. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀sìn Islam ò lọ́wọ́ sí i, Ànábì wa Muhammad ò sì fẹ́ fẹ́ wa. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, má ṣe wá lẹ́ni tí a máa ṣàbòsí àwọn èèyàn ní tìtorí pé a fẹ́ jẹ́, a fẹ́ jẹ, a fẹ́ dà. Ọlọ́run lọ́ba tí máa ń fi ọ̀nà àmọ́ ni. Ọlọ́run ṣàlékún mọ̀nà fẹ́ni kọ̀ọ̀kan wa, yóò mú wa padà sẹ́yìn ká bá lè mọ ìdúró àwọn sàábé níbi ìjẹkújẹ tá àwa tòní ń jẹ, ká wo mímọ́ àwọn ẹni àná. Wọ́n ní kánà lè Abi Bakr ní Siddiq radiyallahu anhu, Abubakar ń bẹ fún gulamun, ọmọdékùnrin kan, yukhriju al-kharaj, yukhriju lahu al-kharaj, tó yẹ pé ọmọdékùnrin tí ń bẹ lọ́dọ̀ Abubakar yìí, ó jẹ́ nìkan tó yẹ pé bó bá kiri lọ kiri bọ̀, nínú àwọn nǹkan tó lè fi dùn Abubakar inú, ọ̀gá mi, nǹkan tí mo mú wá ní ẹlẹ́tọ̀ọ́kẹ́ jẹ́ mbẹ́, a máa fún Abubakar. Abubakar a sì máa gbà á lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ dáadáa, gẹ́gẹ́ bí ọ̀gá dáadáa, yóò gbà, yóò jẹ́. Wàkánà Abubakar yakulu min kharaji, Abubakar a máa gbà, a máa jẹ́. Faja'a yawman bi shay'in, ńlọba wa dijọ́ kan, lọ́mọ kékeré yìí tó dàbí ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ Abubakar yìí ló bá mú kankan wá gẹ́gẹ́ bí àṣà rẹ̀, ó bá sì mú wá, yóò dá fún Abubakar. Abubakar ó sì gbà á lọ́wọ́ rẹ̀, yóò jẹ́. Nígbà tí ó nawọ́ rẹ̀ fún Abubakar, Abubakar sì gbà á lóòótọ́, Abubakar bẹ̀rẹ̀ sí ní jẹ́. Faqala lahul gulam, ńlọmọdékùnrin yìí ńlọba sọ fún Abubakar pé atadiri ma hadha, ìrẹ́ Abubakar o, ǹjẹ́ o sì mọ oríṣi oúnjẹ tí mo gbé fún ẹ tó ń jẹ yìí? Abubakar wá dá lóhùn pé wàá máa hùwà, oríṣi oúnjẹ wo ló fún mi jẹ tí mò ń jẹ tó tún bí mi pé tí mo máa yìí, irú oúnjẹ wo ni? Kọ́l lọ́mọ náà sọ fún Abubakar pé kuntu takahantu li insani fil jahiliya, takahantu li insani fil jahiliya. Ó ní nígbà ojú dúdú tẹ́sí Ìsìlámù tí ì sí, ń lòun ṣe bí àyẹ̀wò, òun ṣe bí jálàbí fún ẹnìkan. Àkíyèsí ni fún gbogbo àwa náà aláyẹ̀wò, Ìsìlámù ò lọ́wọ́ sí i. Ọmọ náà ní òun ṣe òun rí na lápèjúwe fún ẹnìkan pé ẹ lọ ṣe nǹkan báyìí, ẹ lọ ṣe nǹkan báyìí, nítorí nǹkan báyìí yóò ṣẹlẹ̀, nǹkan báyìí yóò ṣẹlẹ̀. Kíní ni wáyé kó tó di pẹ́sì Ìsìlámù wa. Wọ́n mọ òsínú alkahana, ó sì ní kì í ṣe pé tóun sì sọ fún un ní orí náà nípa ẹ̀kọ́ Irọ́ lòun pa fún, òun purọ́ fún ni pé òun rìnà fún nǹkan báyìí, nǹkan báyìí. Ó ní irọ́ lòun fi pa, òun tàn jẹ ni. Illa anni khada'tuhu, Ọlọ́run ló ń jìbìtì ni, òun purọ́ fún ni, òun lè tẹ fún ni. Fa a'tani bidhalik, ọkùnrin náà ló wá pàdé òun, in tó fún òun òun gbé wálé tí Abubakar ń jẹ yìí. Subhanallah. Fahadha alladhi akalta minhu, lára tó fún mi ń jọ́nà mo gbé àlò ń jẹ yìí. Ẹ̀yọ́ wáyà mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ pé kí wá ní Abubakar ṣe ńgbà tọrọ rí bẹ́ẹ̀. Wọ́n ní fa adkhala Abubakar ní yàdà fakọ́ kulla shay'in fi batnihi. Abubakar bá mú kàwọ́ ẹ̀, ló bá tì bọ̀ ẹnu, ló tì bọ̀ ọ̀nà fún gbogbo ohun tí ń dàbí oúnjẹ nínú rẹ̀ pátá ń ló bì kalẹ̀ pé a ọmọ yìí fún mi ní wọ́n jẹ, ìjẹkújẹ lọmọ yìí fún mi jẹ yìí. A ọmọ yìí alákòóbá mà ní, ọmọ yìí fẹ́ mú mi dára wájú Ọlọ́run níbi oúnjẹ nìyẹn o. Ẹ wo ẹni tó wá jẹ́ pé gbogbo ìjẹ́ ọmọ ènìyàn rẹ̀ láyé, àbòsí ní fi ń ṣẹ̀mí. Ẹni tó yẹ pé gbogbo ohun tí ń jẹ láyé pátá ìjẹkújẹ ni, gbogbo ohun tí mu pátá ìmukúmu ni. Kékeré yìí ni wọ́n sọ fún Abubakar yìí, ló bá tọ́ bọ̀nà fún, ló pọ̀ gbogbo rẹ̀ kalẹ̀. Pé mi rẹ̀ bá fẹ́ pọ́ńtà jẹ, ǹjẹ́ ànípọ̀ ẹ̀jẹ̀ mọ́? Bí wọ́n bá la ara ẹlòmíì, jàǹbá ló kún ara rẹ̀, àbòsí ló kún bẹ́ẹ̀, èké ló kún ara rẹ̀. Àwọn ẹni àná wọ́n gbọ́ ẹ̀sìn gbọ́, wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, wọ́n dúró, wọ́n sì ṣẹ̀sìn náà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣàlékún ìmánì fún àwa náà. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó kó ẹ̀rú ni. Ó kọ́ ká dalẹ̀ èèyàn, ó sì kọ́ ká bàtẹ́ni ẹlẹ́yin jẹ́, ká fi tún tara wa ẹni, ká fi tún tara wa ṣe. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ìmọ̀ múni jìnnà sí ìkẹ́ Ọlọ́run ni. Mélòó mélòó àwọn nǹkan tá à ń wí tó jẹ́ pé náà ló fa kúkúrú ẹ̀mí láwùjọ wa, ń ló fa àwọn àdánwò, àjálù bú, ìjàkálẹ̀ àrùn tí ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ìjẹkújẹ, àbòsí ṣíṣe ìní ń fa gbogbo ẹ̀. Afinimànà tòótọ́, èèyàn òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad, ó ní khamsu khisalin idha ibtulitum bihinna wa a'udhu billahi an tudrikuhunna. Ó ní àwọn nǹkan ṣẹlẹ̀ márùn kan mẹ́, ṣùgbọ́n bọ́lọ́mù bá fi ṣàdánwò fún yín o, Ọlọ́run ò tọrọ bẹ́ẹ̀ fún yín. Ọlọ́run má jẹ́ àkàgbákò ni, má jẹ́ amọ̀rú ya ni, má jẹ́ amọ̀rú pọ́njú bẹ́ẹ̀, má fi àdánwò kádánwò yìí fi kàn wá. Ànábì ló ń tọrọ àforíjì, ó ń tọrọ ìdáàbòbò lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ní jẹ́ ó kàn wá, Ọlọ́run ní jẹ́ ó ṣe déédéé wa. Tó yẹ pé nkíní yìí bó bá ilé ṣẹlẹ̀, márùn ni tí yóò gbé yọ sí wa. Ìbàjẹ́ kan ò ní wá eré ilẹ̀ ayé, kò ní gbalẹ̀ lẹ́yìn kò jẹ́ pé àtúbọ̀tán ìbàjẹ́ náà àwọn àmódi tí igbó oògùn ni ó dà á lẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ṣó ti ṣẹlẹ̀ àbí ò ti ṣẹlẹ̀? Ọ̀kan là ń pè ń Sudan, níbi àbòsí, níbi ìṣekúṣe, níbi ìbàjẹ́ lèyí ni náà ti ṣẹ́yọ. Ànábì ò ní sọ̀rọ̀ ká má bàa bẹ́ẹ̀. Èyí tá a pè ní COVID-19 ńkọ́, coronavirus tó ṣẹlẹ̀ kọjá, Ọlọ́run nìkan ńlọmọ ogunlọ́gọ̀ ẹ̀mí tó bá a lọ. Kí ni ń fa gbogbo kíní yìí? Ebi àwọn ìbàjẹ́ náà ni. Lẹ́yìn náà àwọn àmódi tí kò ní gbóògùn yóò máa ṣẹlẹ̀. Ẹ wá wo gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀ náà lónìí, lára àwọn àsọ́lẹ̀ ànábì ni àwọn àdánwò tí ó máa jẹ́ kí gbogbo àwọn kòkòrò, àwọn àìsàn àrùn kárùn kó gbalégbòde yóò máa ṣẹlẹ̀ látara àwọn ìbàjẹ́ táwọn èèyàn bá ń ṣe. Ẹ wo bí ìgbàjẹ́ ṣe tó kálíkàkó nísìnyí. Obìnrin ò tí ì gbà pé òun fáyìn, ó dìgbà tó bá bọ́ hòhò. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ ànábì yìí, al-ibtila bil qahti, ọ̀dà ó sì dá gbogbo nǹkan tá à ń gbìn kò ní sèso re mọ́.
Gbogbo nǹkan tá a sì ń tà yóò di tí ó wọ́n. Èló wọ́n ń ta tóńgòrò gàrí lánàá, èló ló wá dà lónìí? Ẹ̀já fura. Àbòsí ó wá gbalégbòde. Gbogbo àwọn tí ń jẹ́ aṣáájú, àwọn ọ̀gá ìlú, àbòsí ni wọ́n fi máa ṣẹ̀mí tá a lè ríra wa gbàálẹ̀ lọ́wọ́ wọn. Kíní yóò máa ṣẹlẹ̀? Idha khasala naqsul mikiyal wal mizan, nígbà tó bá ti wá di pé àwọn nǹkan tá a bẹ̀rẹ̀ sí ní dọ́gbọ́n sí, tí wọ́n ń dínkù, tí wọ́n ń yòrò gbogbo nǹkan tí wọ́n fẹ́ tà fún àwọn tí ń rà á, àwọn nǹkan ọ̀pá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ wọn kù. Bí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, kíní ni afa kí ọ̀dà ó sì dá, a jẹ́ kí gbogbo nǹkan wọ́n, a jẹ́ kí gbogbo àwọn olórí ó máa ṣàbòsí. Ẹlẹ́ẹ̀kẹta wa yóò, Anábì ní bí wọn bá jẹ́ ẹni tí kì í yọ ẹ̀tọ́ Ọlọ́run fọ́lọ́run, tọ́lọ́run kẹ́ tó lówó tó lọ́lá, tí kì í wá ṣe kì í yọ zàká mẹ́, gbogbo tó ní tiẹ̀, ìmọ̀tara ẹnìkan ní ń bá jà. Ẹ̀yàn zàká ó ní kíní jẹ́ bẹ́ẹ̀, ká má ba òun sọ sẹ́nìkan má gbà tóun ṣe wàhálà tí wọ́n á ní kóun yẹ zàká, òun ọ̀yọ́ ń tòun o. Bí zàká bá wọnú gbá àwọn èèyàn tí wọn ò bá máa yọ, Anábì ní tí ó ṣẹlẹ̀ tí wọn nkìtọ́ amtor, kíní yóò fa ni ojú òní rọ̀ mọ́. A ti máa ràn kan pé lásìkò báyìí lòjò máa ń rọ̀, gbogbo àwọn àgbẹ̀ inú wọn ó ti máa dùn, yóò wá tó àkókò náà òjò òní rọ̀. Kí ni? Ní tìtorí gbogbo ẹni tọ́lọ́hún kẹ́ tí zàká wọnú owó wọn tí wọn ò yọ ìnífà. Ní ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n á dẹ àwọn ọ̀tá sí wa tọkàn ò ní balẹ̀ mọ́. Àwọn ọ̀tá wọn máa gba dúkìá wa, àwọn ọ̀tá wọn máa gbalẹ̀ wa tá a ní, wọ́n máa gbalẹ̀ wa. Lópin ìgbà tí àbá yìí máa ṣe kàlùkáwà ní Ọlọ́run, tá a bá mú àdéhùn Ọlọ́run ṣẹ, èyí tí ó máa kàn wá nìyẹn. Nínú hadith náà ẹlẹ́ẹ̀karùn-ún, wùkọ́ al-hurub bayna al-muslimin, àwọn mùsùlùmí ò ní gbọ́ra wọn yé mọ́, ìjà ó máa wọlé, ogun ó máa dé, kíní yóò máa ṣẹlẹ̀, àwọn alágbára wọn máa ṣàbòsí ẹni tí ò lágbára. Idha taraka al-wulat al-hukma bi kitabillahi ta'ala, bó bá ti wá di pé àwọn aláṣẹ wọn ò fi ọ̀rọ̀ Ọlọ́run ṣèdájọ́ mọ́, àwọn tá à ń retí òdodo lọ́dọ̀ wọn, wọn ò bá ní òdodo mọ́, yóò di pé gbogbo nǹkan fẹ́ máa ṣe kíní ni yóò máa dájà alẹ̀, á bẹ̀rẹ̀ sí para wọn pakúpa. Atọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá kó ṣàlékún mọ̀nàfẹ́ nìkọ̀ọ̀kan wa. Àwa tá ń tajà, ká ṣe déédéé pẹ̀lú ẹ̀. Ẹ wo ẹni tí ń tajà, ẹ wo ẹni tí ń kọ́lé, ẹ wo ẹni tí ń ta mọ́tò, ẹ wo bí ẹ̀rù ṣe kúnlẹ̀. Ẹ̀yẹ tún wá wo ẹni tí ń talẹ̀. Bá a bá dé kóòtù nísìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì wọ́n ti dẹ́lẹ́mì kúkúrú látara jàǹbá tí wọ́n bá pàdé níbi ilẹ̀ tí wọ́n rà. Wọ́n bá ti fowó rìn, àwọn ó di ẹni tó níwèé, wọ́n lè ta ilẹ̀ ẹyọ kan ṣoṣo fún èèyàn 10. Gbogbo àwọn kìíní yìí, àìsá fún ọ̀rọ̀ Ọlọ́run, àìmófin Ọlọ́run, àìmúlò, àìgbọ́ràn sẹ́nu ànábì ẹni ń fa gbogbo ẹ̀. Atọ́rọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run dákun má ṣe ṣàlékún mọ̀nà fún wa. Ẹ̀sìn Islam náà jẹ́ ó rọrùn fún wa, àlékún ọlá, àlékún dùnú, àlékún ayọ̀, Ọlọ́run má ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ Ọlọ́run náà tá à ń gbọ́, Ọlọ́run má jẹ́ ó máa gbé tí ọ̀tún wọlé kó máa gbòsì jáde. Ọ̀làlá ilaha illallah. Níwọ̀n bá ìta gbọ́ lónìí yìí, ibi tẹ́nu kọ̀ọ̀kan bá kù sí, ẹja lọ tún bẹ́ẹ̀ ṣe. Ká sọ̀rọ̀ àwa dẹ́n tá a máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, a sì máa tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad. A tọrọ fún gbogbo àwọn ọ̀gá wa, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ olóòtú wa àgbà, Sheikh wa Dr. Abdulrahim Sheikh Thani, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run bá jogún ẹ̀ fún wa. Fi kárí gbogbo àwọn àfáà wa lọ́lọ́kan ọ̀jọ̀kan tí wọ́n ń lo àkókò wọn fún wa káàbà lè gbọ́ ẹ̀sìn Islam lágbọ̀ọ́yé. Ọlọ́run má jẹ́ á máa padà síbú. Gbígbàdúrà tó péye, Ọlọ́run bá fi ṣe wọn lọ́ṣọ̀ọ́. A tọrọ fún àwọn tẹkinísíyàn wa, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọ̀yá wa àti gbogbo àwọn bọ́rọ́dà wa tó yẹ pé àwọn náà la máa wá bá tí wọ́n ń bá wa tó tí ń gba títò. Ọlọ́run bá tètò rẹ fẹ́yìn náà láyé àti lálùkìyàmà, àtẹ̀yìn àtàwa á rí ibi rẹ gbé ka, ìdùnnú ayé, ìdùnnú àlùkìyàmà, Ọlọ́run yóò fi ṣe sàrà fún wa.
Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ̀ ń gbọ́ wa, Ọlọ́run má jẹ́ máa padà síbú. Àwa tọrọ fún àwọn alhaji wa, àwọn ọmọ bàbá wa, bàbá tó lọ tá a lè gbàgbé rẹ̀ láéláé, bàbá Alhaji Saifuddin Zakariya, àwọn ọmọ wọn, Ọlọ́run bá alákìyèsí wọn, wọ́n jẹ́ wọn máa padà síbú. Látọ̀dọ̀ bàbá wa Alhaji Abdulrazak, bàbá wa Haji Musa, bàbá wa Haji Abdulmujib, fi kárí gbogbo wọn bẹ́ẹ̀. Ètò Ọlọ́run ní kí wọ́n rí nǹkan rí gbà, kán rí nǹkan rí jogún lọ́dọ̀ bàbá wọn, àṣetì òní jẹ́ tiwọn o. Ibi iléeṣẹ́ wa yìí kò ní jóná, kò sì ní bàjẹ́. Ọ̀nà la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.